الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وارحم سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Mo kí gbogbo mùsùlùmí jákèjádò gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, tàbí kí n sọ wípé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. A dúpẹ́ fún Ọlọ́run, a dẹ̀ ṣe ọpẹ́ ẹ̀yìn tí ó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Mo máa ń sọ ní ẹ̀kọ̀ọ̀kan tí Ọlọ́run bá kádàrá kí n jáde báyìí wípé èmi ò kí ń ṣe blogger pé tí ó jáde tí ó kàn pé òun blog fún ẹnìkan, fali a'udhu billahi min dhalik. Tí mo bá ti jáde báyìí, mi ò gbọ́dọ̀ pè ní inspiration ni, ìmísí àwọn ẹni Ọlọ́run ni, ẹ̀kọ̀ọ̀kan lárí báyìí dẹ̀ ni. Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó má jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wá ó sì sọ. Mo kọ sókè pé ìmọ̀ràn, my advice to my father, the Grand Chief Imam of Oyo, Oyo Town, in person of my beloved mentor, Barrister Bilal. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ó gùn fún wa, kí ó sì jẹ́ kí wọ́n pẹ́ lórí ipò náà. A kí yín kú oríire, oríire gidi ni o. Oríire náà Ọlọ́run ní jẹ́ kó dìbànújẹ́. Oríire táwa rí ń bẹ̀, alákọ̀ọ́kọ́ ni pé gbogbo àwọn fámìlì yín wọn ò dínà yín pé ẹ ò kí ń ṣe ọmọ inú ilé. Àwọn ọmọ ìlú wọn ò dínà yín pé ẹ kì í ṣe ọmọ ìlú. Oríire nìyẹn. Ọlọ́run ó dẹ̀ jẹ́ kóríire náà kalẹ̀. Oríire ẹlẹ́ẹ̀kejì náà, Ọlọ́run tún wá kà yín yẹ gẹ́gẹ́ bíi pé bẹ́ẹ̀ ṣe jọ dùn tó, ẹ̀yin lọ́lọ́run yàn pé ẹ máa ṣe ipò náà. Ìmọ̀ràn ọmọ sí baba leléyìí, mo sì nígbàgbọ́ pọ́lọ́run ó jẹ́ kí ẹ lè gbọ́. Àkọ́kọ́, mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ nílùú Ọ̀yọ́ tí wọ́n ń jáde àṣà ìjẹta àná tó fi ń dàárọ̀ yìí. Gbogbo àwọn ọ̀dọ́ Ọ̀yọ́ tí ń jáde, gbogbo àwọn Ọ̀yọ́ tí ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń fún bàbá wa ìmáàmù Ọ̀yọ́ ní àmọ̀ràn, gbogbo yín pátá, wàláhì kò sí àṣà dànù nínú yín. Ọlọ́run ó sì bá wa tún inú ìlú Ọ̀yọ́ àti gbogbo orílẹ̀-èdè ẹnìkọ̀ọ̀kan àti inú ìlú tiwa yìí náà tí à ń sọ̀rọ̀, Ọlọ́run bá wa tún ṣe. Ìmọ̀ràn mi fún bàbá, tọ́lọ́run bá jẹ́ kí wọ́n lè gbọ́. Àdíìsì kan tí ó kéré kan báyìí tí àwọn bàbá náà kọ́ wa ní marhalatu ibtidahiya ń bí báyìí náà ni. Àdíìsì yẹn, kí bàbá kí wọ́n jókòó tí kí wọ́n jọ wò dáadáa. Anabi Muhammad sallallahu alayhi wa sallama, Anabi ní inni haramtu zulma ala nafsi waja'altuhu bainakum muharrama fala tadhallamu. Ẹ̀yin náà lẹ́jọ́ ó yé wa pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam, Nínú àdìsí kudusi, ànábì ní Ọlọ́run, ní Ọlọ́run sọ fún un pé èmi tí mo jí Ọlọ́run, haramtu zulma ala nafsi, àbòsí mo ṣe léèwọ̀ fẹ́mi ara mi, waja'altuhu bainakum muharrama. Àbòsí tí mo ṣe léèwọ̀ fẹ́mi ara mi láàrin ara tiyín náà mo ṣe léèwọ̀ fún yín, fala tadhallamu, ẹ má ṣe àbòsí o. Bàbá mi Ìmáàmù Ọ̀yọ́, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn. Ẹ̀yin àgbàlagbà, ẹni pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjà jìn, bónílé ọ̀bá fura, olè òkú. Inú mi dùn páwọn ọ̀dọ́ Ọ̀yọ́ wọ́n ní kí ọmọ ìlú mi ó má bá wọn dá sọ́rọ̀ àwọn. Èmi lè dá sí i fún dí kan àbí méjì. Lóòótọ́ mi ò kí ń ṣe bíbí Ọ̀yọ́, ṣùgbọ́n ọmọ Ọ̀yọ́ ni mí ní títọ́ àti rírè, ìṣòẹ̀lú ni mí. Àáfàá mi tọkọ mi, bàbá àgbà ń sọ ìlú ni. Ọlọ́run bá wa fàlìkìyàmọ̀ kẹ́ bàbá àgbà ní sọ ìlú. Kódà ń jọ ọmọ kọ́ dé sọ ìlú. Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn khalifa wa gùn. Tí mo kọ́ dé sọ ìlú, jàlábíà, mo rántí pé jàlábíà àti afsu ni mo wọ̀ dé mọ́rkàsì lọ́jọ́ wọn. Bàbá wa khalifa tòní wá wà ní Kuwait nígbà náà. Bí mo ṣe yọ sórí assembly lọ́jọ́ yẹn, òǹkálùkù mo sáré pé wọ́n ṣàdójúbò mi, kí ló dé, kí ló ṣẹlẹ̀? So later ni wọ́n pa ń padà ń sọ wípé ah, èmi àti khalifa àfi bí ìbejì, pé ẹni àbá wọn ṣe àwọn rò pa khalifa dé láti Kuwait, àwọn àṣìyàn kan máa dé just any àbá yẹn. So tí wọ́n mọ̀ pé ọmọ kí ó wú bàbá àgbà ní sùẹ̀lú ni àwa náà wá dì nígbà náà. So mò ń sọ eléyìí authoritatively pé ọmọ kéwú sùẹ̀lú làwa náà, ọmọ Ọ̀yọ́ ni wá ní ti kíkọ́. Kí wá ṣe ti ìsùẹ̀lú nìkan, bá a ṣe ń ké ní sùẹ̀lú, tọ́ra àwọn àyè kan ń bẹ téèyàn gbọ́dọ̀ fọwọ́ padà idà rẹ̀ lójú nínú Ọ̀yọ́ yẹn lọ́dọ̀ọ́rú àwa báyìí ká má sọ̀rọ̀. Àkọ́kọ́ lọ́nà ẹ̀mí mi ní sùẹ̀lú. Béèyàn bá sọ ohun tí ò yẹ kó sọ pẹ̀lú sùẹ̀lú, àwọn sọmọ Ọ̀yọ́ á jáde tán fún un. Ayé ẹlẹ́ẹ̀kejì, ọ̀dọ̀ bàbá wa àgbà ní Kọ́ládé, àwa súnmọ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa àgbà ní Kọ́ládé. Ọ̀dọ̀ bàbá wa àgbà ní Kọ́ládé, mọ́ríkàsì bàbá wa àgbà ní Kọ́ládé, àyè kan tí àbùkù ọ̀gbọ́dọ̀ kan ní. Àwa tọ́ọ̀chì gbogbo ẹ̀ káàkiri ni, a máa gba ìmọ̀ káàkiri ni. Àwọn tí wọ́n nẹ́tíwọ́ọ̀kì tèmi mọ́ bẹ́ẹ̀ tá a fi dọ́mọ kéwù bẹ́ẹ̀ náà ni Ustaz wa Muhammadu Dahud Amúlégbáláró alẹ́ Ọ̀yọ́ wí. Àwọn ọ̀sọ̀ wá di Kọ́ládé. Kọ́lọ̀ ń jẹ́ kí bàbá wa gbà ní Kọ́ládé tòní, kọ́lọ̀ ń jẹ́ mi wọ́n ogun fún wa. Alibarikola na Muhammad. Ó di méjì àbí? Ayé kẹta tá a gbọ́dọ̀ fi ṣeré, tá a fi gbọ́dọ̀ jẹ́ kí ìlú Ọ̀yọ́ bàjẹ́, tá a fi gbọ́dọ̀ jẹ́ kí ìlú Ọ̀yọ́ dàrú, tá a fi gbọ́dọ̀ máa béèrè ìfàyàbalẹ̀ fún ìlú Ọ̀yọ́, kọ́rọ̀ tí wọ́n má rí bíi tògbómọ̀ṣọ́. Ayé ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa àgbà Aláwàyè, Fadilatu Sheikh Abdulmajid Aláwàyè, ah, akramakumullah, afa mi nù o. Àyè mi, àyè àfáà mi náà níbẹ̀ wọn, àyè àfáà mi ni. Kódà ńgbà mo parí ní sùẹ̀lú, ọjọ́ tí ń ṣe àfúlẹ̀, bàbá mi Aláwàyè ni wọ́n jókòó májìlísì ní dọ́bà lọ́jọ́ náà. Tá àyè bá sọmọ kí wọn ò ní jókòó ẹ̀, ó túmọ̀ sí pé a tún kíra wa bọ́bẹ̀ wọn ni. Ìlú àwọn àfáà wa ọ̀gá gbọ́dọ̀ máa rí báyìí ká dákẹ́. Níjọ́ bàbá mi padà, wọ́n tún tẹ̀lé mi, bàbá aláwọ̀ yìí tún tẹ̀lé mi dÓgbómọ̀ṣọ́, àwọn ni wọ́n tún ṣe wáàsí ọjọ́ kẹjọ. Wọ́n yé sọmọ kí wọ́n nu. Sẹ́lù wọn a máa hó kùsùkùsù wáyé ká wá pé àwa náà sọ ọmọ Ọ̀yọ́ ni mí indirectly. Ayé ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ní ọ̀dọ̀ bàbá wa àgbà ń Sàrùmí, bàbá wa mufti ti ìlú Ọ̀yọ́. Àwa ṣàǹfààní púpọ̀ lọ́dọ̀ bàbá yìí.
Ọmọ kí ó bá délùú kan, ọmọ wá ìmọ̀ káàkiri náà ni lọ́wọ́ ọgbà ní ọgbà lọ́hùn lọ́wọ́ da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn ni ọ̀wá dodidi. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wá kà kalẹ̀ yìí, èèkàn ni wọ́n bàbá rí mọ́kọ́. Ẹ wá wo gbogbo àwọn ọ̀dọ́ Ọ̀yọ́, ẹ wo bí wọ́n ṣe ń ka gbogbo àwọn ẹ̀fà ńláńlá, àwọn èèkàn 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 ńláńláńlá, bí wọ́n ṣe ń kà wọ́n kalẹ̀ pé àwọn tó yẹ kó wà lójú agbo yìí rè, àwọn tó yẹ kó wà lójú agbo yìí nì, àwọn tó yẹ kó wà lójú agbo yìí nì, tí wọ́n wá kà kalẹ̀, ó sì pọ̀ rẹ́rẹ́rẹ́. Èmi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ o, èmi pẹ́ nílùú Ọ̀yọ́, mo gbé ìlú Ọ̀yọ́ dáadáa. Wàláhì, ìlú Ọ̀yọ́ ìlú mọ̀ ni. Wàláhì, ìlú Ọ̀yọ́ ìlú àáfàá ni. Wàláhì, ìlú Ọ̀yọ́ ìlú àwọn ẹni Ọlọ́run ni, ìlú onímọ̀ ni o. Kí ló wá fẹ́ jẹ́ káriwọ́ máa pọ̀ lásìkò yìí? Kì í ṣe pé wọn ò lẹ́yìí sọmọ ilé, wọn ò lẹ́yìí sọmọ ìlú. Nǹkan kan lẹ fẹ́ mú mọ́, lọ́fẹ́ máa fi lọ́fẹ́ máa fẹ̀rẹ̀ yíyìn. Kí lẹ fẹ́ mú mọ́? Akramakumullah, ẹ dákun, ẹ má jẹ́ kí zulmọ̀ wọ ìjọba tẹ́ fẹ́ ṣe. Ẹ ṣe léèwọ̀ fẹ́mi ara yín. Ìdí tẹ́ fi ṣe léèwọ̀, ó ṣèyàlẹ́nu pé ẹni tí ń da ìlú Ògbómọ̀ṣọ́ rú wùtùwùtù, tí ò jẹ́ káàrin ẹ̀gbọ́n àtàbúrò tò, tí ò jẹ́ káàrin àáfà àtọmọkéwó tò, tí ò jẹ́ káàrin ọba àtìjòyè ó tò, tí ìlú Ògbómọ̀ṣọ́ àárín ọkọ àti ìyàwó, ọkọ àtìyàwó mi ń bẹ lénìí, wọ́n jọ ń gbénu yàrá kan náà, wọn ò sì lè jọ sùn pọ̀. Bí ọkọ bá sùn lẹ́lẹ̀, ìyàwó sì sùn orí bẹ́ẹ̀dì. Nǹkan kan mi ò wá dìjà wọn o. Oorun ò dìjà wọn, oúnjẹ ò dìjà wọn, owó sukú ọmọ ò dìjà wọn. Àdánwò tó wọnú ìlú wa yìí ló dìjà wọn àtàlẹ́ hàn tí wọn ò sì sọ̀rọ̀ síra wọn. Kí ló wá jẹ́ kí n jáde ni wípé ní nǹkan bí ọdún 2 sẹ́yìn tí a wà lójú tí ojú ogun yìí le gan, tọ́rọ́ lọ́n ti ń bá wa dẹ̀ tó le gan. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, bá mi ṣí ẹ rẹ̀. Mo kì í ṣe blogger bọ́, mo fẹ́ kọ́ kan àwọn àáfàá mi lára lọ́yọ̀ọ́, mo fẹ́ kọ́ kan àbá ìmáàmù gangan lára, mo dẹ̀ fẹ́ kọ́ kan gbogbo àwọn ìdílé àáfàá, gbogbo àwọn àáfàá mi kọ̀ọ̀kan tí mo kàn, mo fẹ́ kọ́ kàn wọ́n lára. Mi ò ní bà yín lójú jẹ́. Ẹ kọ́ wa adẹ̀gbẹ̀kọ́. Mo ní ní nǹkan bí ọdún 2 sísìn tàbí kọ́ mọ́ tó bẹ́ẹ̀, ọ̀kan nínú àwọn aṣíwájú mi, àwọn àáfàá mi nínú ìlú yìí, nígbà tí bàbá wa Barrister tí wọ́n di ìmáàmù léni lọ́yọ̀ọ́, táwọn náà ń ṣe research lórí tí ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ pé kí ni ń ṣẹlẹ̀ gan. Ọ̀kan nínú àwọn àáfàá wa, wọ́n jọ wá máa ń sọ̀rọ̀ 24/7 àtẹlẹ́hàn, wọ́n jọ máa ń sọ̀rọ̀ gan. Kódà tó fi mọ́ báwọn náà ṣe fẹ́ jẹ ìmáàmù ń bẹ̀ yẹn, àwọn àtàwọn àáfàá wa yẹn ń fẹ́ dárúkọ wọn, wọ́n jọ sọ̀rọ̀ 24/7 ni. Mo wá rò pé àwọn àáfàá wa yẹn ni wọ́n fún mi ní nọ́mbà, wọ́n fún wọn ní nọ́mbà mi, ẹ pé ẹni yìí, ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Mo ń sọ̀rọ̀ pé ó tó nǹkan bí ọdún kààbọ̀ sọ́dún 2 sísìn, bóyá mo ṣẹ̀ṣẹ̀ delete voice note mi àti wọn ni n tá a fi sọ̀rọ̀ lọ́jọ́ náà. Ẹ̀kan tí wọ́n pè mí rí náà nu bàbá wa ìmáàmù Ọ̀yọ́ ni mò ń sọ, Barrister Bilal, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn. Ẹni tí èmi àti wọn jọ sọ̀rọ̀ lọ́jọ́ náà, ó fẹ́ẹ̀ tó nǹkan bíi ó súnmọ́ 2 hours tá a fi jọ sọ̀rọ̀. Àtijọ́ yẹn lèmi ti fẹ́ràn bàbá, nítorí pé gbogbo ọ̀rọ̀ tá a jọ ṣe sọ láyé, tá a jọ sọ lọ́jọ́ yẹn, wàláhì, bàbá yẹn ń sọ òdodo ni pé a rí nàródodo, àwa náà ti rí i. Bí wọ́n bá wá mú àdílà wá nínú alukur'ani, wọ́n sì máa mú àdílà wá nínú hadith, wọ́n sì máa fi báàkì ẹ̀ pé ha, àyàn lẹ́tọ̀ọ́ sí ìmáàmù lọ́nà báyìí, lọ́nà báyìí, lọ́nà báyìí. Àwa náà sì rí i pé n tẹ́ ń jà sí yìí, ẹni tẹ́ ń sọ yìí, ààrẹ ni yìí kọ́ mẹ́gbọ́n bàbá rẹ̀ jáde, ààrí kọ́ mábúrò bàbá rẹ̀ jáde, ààrí kọ́ mórogún ìyá rẹ̀ jáde, ààrí kọ́ bàbá. Wọ́n sì mú àdílà wá, wọ́n sì mú àdísì wá, wọ́n mú àlùmọ́ níjọ́ wọn ni ẹni Ọlọ́run ni bàbá yìí. Wọ́n á ní gbogbo gbìyànjú yín, gbogbo ẹ̀ la rí o, gbogbo yín orí òdodo lẹ wà o, orí òdodo lẹ wà. Wọ́n tó jẹ́ kan nínú ẹni tó encourage irú àwa báyìí pé ẹ má gbẹ́sẹ̀ kúrò lórí òdodo o. Ní tí wọ́n ń pè ní jihad nìyẹn o, tí túmọ̀ sí pé àwọn náà mọ òdodo, wọ́n sì mọ òótọ́. Ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ni mò ń sọ, àbọ̀dún àbíkó súnmọ́ ọdún 2. Níjọ́ yẹn ni mo mọ̀ yìí pé àwọn náà ń bẹ nínú candidate tí wọ́n fẹ́ ṣe ìmáàmù lọ́yọ̀ọ́. Nígbà tá a parí ọ̀rọ̀ wa, bí a parí ẹ̀ sí ni pé máa bẹ́mi náà bẹ lọ́hùn o, Mò ń bẹ lọ́hùn kémi náà ó di ìmáàmù lọ́yọ̀ọ́. Ẹ bá wa fínú àdúrà, ẹ máa fọ̀rọ̀ wá sínú, máa fọ̀rọ̀ wá sínú, máa bá wa fọ̀rọ̀ wá síwájú Ọlọ́run. Táwa náà sì promise wọn pé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn fọ̀rọ̀ yín síbẹ̀. Bó ti jẹ́ wulẹ̀ jẹ́ wípé àwa ní candidate, ẹni táwa mọ̀ dúdúdúdú tó sì jẹ́ ọ̀gá wa nínú Ittihadul Waizin, bàbá wa Sheikh Taofik Akeugba Gold, candidate tiwa nù, nítorí pé wọ́n jẹ́ àfa àgbà, wọ́n sì jẹ́ ọ̀gá wa nínú Ittihadul Waizin. Àmọ́ pẹ̀lú bá a ṣe ń gbọ́rọ̀ tí yín, bá a ṣe ń gbọ́ tẹ̀sí ni a máa bá wa ipá máa bá yín finú àrò àtó àwa gbé ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ń la gbé síwájú Ọlọ́run. Kẹ́tọ̀ Alhaji Taofik, Sheikh Taofik, àáfàá wa, ẹ̀yin náà nígbà tí ẹ ti pè wáyé, tá a sì gbọ́rọ̀ ẹnu yín, tá a sì rí pé àpẹẹrẹ ọ̀rọ̀ ẹ̀wọ̀n ẹni Ọlọ́run ń bẹ nínú tẹ̀ ń sọ yìí, ẹ̀yin náà dá àáfàá wa náà nù. Ètò Ọlọ́run bá múnú ẹ̀yin méjèèjì, fàbíhì wa ní ìmọ̀. Ọlọ́run wá kà yín yẹ, ó ṣàánú yín, ó gbé ògo fọ́lẹ̀ yín, torí ẹ gbọ́dọ̀ pè yín lálágbára. Ọlọ́run ló ṣàánú yín. Àfáà mi kan sọ láti ìlú Ọ̀yọ́ láàárọ̀ yìí, ó ní ó láàfáà pọ̀ nílùú Ọ̀yọ́, ó ní àwọn táwọn jẹ́ kéékèèké yìí gan, iṣẹ́ táwọn ṣe lọ́yọ̀ọ́ ń sọ, wọ́n ń sọ pẹ̀lú respect pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dé yìí gan, ẹ̀ ṣiṣẹ́ táwọn ṣe o. Àwọn ń kọ́ ọmọ ní kéwú ń bẹ, àwọn ní àwọn ìjọ táwọn ń darí ń bẹ, àwọn ní àwọn jẹ̀mọ́ táwọn ń kírun fún bẹ, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé ni. Wọ́n ń sọ bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn o. Ó wá ṣèyàlẹ́nu pé pẹ̀lú gbogbo ọ̀rọ̀ àti gbogbo òdodo tí bàbá yìí rí lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, lẹ́nu bí ọ̀sẹ̀ bíi mélòó wá, a sì ń ṣe hà àti ẹ̀ máa ń tá a fẹ́ sọ. Ṣé béèyàn ṣe máa ń yí òdodo padà náà, ṣé kò jù báyìí lọ? Ìmọ̀ràn mi fún ìmọ̀ràn wá tún ní, àbí ìmọ̀ràn tó tún tẹ̀lé náà wá ní wípé bàbá ìmáàmù Ọ̀yọ́, ẹ sọ̀rọ̀ ẹ̀wọ́ ẹni tí ẹ mẹni tẹ́ sùn mọ́, ẹ mẹni tẹ́ bá sí. La tazhal anil marihi wabsir qarinuhu fakulu qarini bil muqarrani yakitadi. Ẹ̀yin lẹ́kọ́ wa o, akramakumullah. A ní béèrè ń pa yín, àwọn wo ló súnmọ́ yín lábéèrè láfi mọ irú èèyàn tẹ́yin náà jẹ́. Tó bá ṣe pé gbogbo àwọn tí ẹ̀ ń kó rọra yìí ni, tó Ọlọ́run ní jẹ́ ṣubú o. Èyí tí wọ́n fi ń yọ̀ wá l'Ógbómọ̀ṣọ́ yìí, akónú àwọn kó wa sínú àdánwò ni, akágbà pàdánwò Ọlọ́run ni, kò sì sẹ́ni tọ́lọ́run ò lè fi kàn. Kẹrin ẹ̀yin àáfàá wa ń fi ìlú Ògbómọ̀ṣọ́ tiwa, ẹ̀ wá fi ń jẹun, ẹ̀ ń fi ń pawó, ẹ̀ fi ń gbowó sápò, ẹ̀yin náà ẹ̀ ń fi Ògbómọ̀ṣọ́ trend. Àmọ́ ẹ má jẹ́ ká sọ gbogbo ayé o. Àwa ń sọ fún yín pé àsáwọ̀ tó wọnú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, àsáwọ̀ tó wọnú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, Alhaji wa Taofeek Zubairu ti sọ tipẹ́ pé gbogbo ẹni yòówù tí àsáwọ̀ bá fi aṣọ rẹ̀ lásán, tó bá fi kan aṣọ rẹ̀ báyìí, àdánwò ọba. Kì í ṣe pé aṣọ wọn kàn jọ kan aṣọ báyìí, nítorí pé òkú ọmọ ni àwọn oníjàgídíjàgan tí ń dọba láàmú nínú ìlú yìí. Òkú ọmọ ni wọ́n gbé dání, òkú ọmọ tí wọ́n gbé dání yẹn tí wọ́n fi pẹ̀fúùmù sí, ẹ gbọ́, òkú ọmọ tí wọ́n gbé dání tí wọ́n fi pẹ̀fúùmù sí yẹn yóò mọ ọrùn bí bá ṣe ń pẹ́ sí ní ọmọ ọrùn lọ́wọ́. Ìwọ tó bá tún wá kọjá, tó bá fara kan òkú ọmọ tí wọ́n ń fi pẹ̀fúùmù sí yẹn, tó bá fi lè fara kan báyìí, ìwọ náà ó rùn. Bàbá, Ọlọ́run ní jẹ́ ẹ fara kan o, bẹ́ẹ̀ bá sì fara kan, Ọlọ́run ó fọ̀ yín mọ́ o. Gbogbo ìlú tí àsáwọ̀ ọ̀nù ìlú tiwa yìí bá dé, tó bá fi lè gbá máìkì mú, ẹ mọ̀ para rèé balẹ̀. Bí bá ti gbá máìkì mú ló mọ̀ sára yẹ yìí yìí bí eégún kan lọ́dọ̀ wa tá a máa ń pè lé eégún kan ládùúgbò wa bá mi ọ̀rọ̀ kọ́ wá ti gbá bàbá ti jáde wọ́n nù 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 ọ̀rọ̀ kọ́, nù nù ọ̀rọ̀ kọ́. Bẹ́ẹ̀ ni tó bá ti gbá máìkì mú, ẹ̀rí pé ọmọ sẹ́ẹ̀ Ọlọ́run dákun máa ń tọ́ ìrìnà àdánwò àtọdún Àwa tí ń kọ àti ń dá wákà Ọlọ́run dákun mọ́tàn náà àdánwò sàtí àdákun mọ́tàn tìbànújẹ́ sílùú Ògbómọ̀ṣọ́ àti ń kọ́ wàláhì kì í lálàá pé wọn kọ èèmọ̀lúì. Ọlọ́run ò sì tan náà àdánwò fún wa, ń sì ń gbà àmẹ́ni Ọlọ́run wá lò ní sábàbí aburú tí wọ́n fọwọ́ fa jọ̀gọ̀dì wá. Ńgbà jọ̀gọ̀dì wá dé, lòun náà bá gbá máìkì, mo máa ń ṣe lọ́n dákun mọ́tàn náà dánwò sàtí àdákun mọ́tàn tìbànújẹ́ sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀. Gbani àdánwò wa dé, àdánwò wa jókòó tọkọ àtìyàwó, àdánwò jókòó tààfà àtọmọ kí ó, àdánwò jókòó ti ọ̀rẹ́ àtọ̀rẹ́, wọ́n ń bára wọn jà, wọn ò bára wọn sí mọ́ lórí tí ń bẹ ńlẹ̀ yìí. Mùsùlùmí àti mùsùlùmí ń pàdé ara wọn l'Ógbómọ̀ṣọ́, kò sí sálámà. Tí a bá ní òde tá à ń lọ, òǹkálùkù wà máa béèrè pé àwọn wo ni àwọn àáfàá wo ni ó jókòó ńbẹ̀, sáwọn àáfàá he ni ó jókòó ńbẹ̀ ni àbáwọn àáfàá bí èyí ò ní lẹ́yìn wá fi ń yọ̀ wá, àbí ńlẹ̀yìn fi wá ń yọ̀ wá lẹ́yìn tẹ́ ẹ rí òdodo lẹ́ bá tún wá gbé wá, ẹ wá tún fẹ́ kó wo àárín bàbá wa ikú bàbá yèyé aláṣẹ ìkejì òrìṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ṣé ẹ fẹ́ kó tún wá máa dàárín bàbá wa kábíyèsí àti ìlú Ọ̀yọ́ rú ni àti bàbá wa ọlọ́lá wa bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, bàbá wa Fọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ the third, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run gbọ́ bàgà pẹ̀lú àwọn tó ga mọ́rọ̀bá ní lẹ́ẹ̀mọ́ wọn tó rí ilẹ̀ wàrà fáànà ò máa kànáà lè yẹni yẹ̀yẹ̀ lè ayọ̀ bá kalẹ̀ rírọ̀ ní ràdàbà àrọ̀bà lọ́rùn aṣọ lékelèké kì í dọ̀tí ọwọ́ ọ̀la ọba àtòkèrè rí. Bá a sì máa dá fọba tiwa l'Ógbómọ̀ṣọ́ náà, ẹ má bínú o. Kò sí nǹkan kan láàrin bàbá wa Aláàfin àti bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ọ̀rẹ́ nǹkan tímọ́tímọ́ kan là méjèèjì. Ẹ wọ́n gbọ́ wọ̀nranwọ̀nran tí tún ń sọ níwájú ni ń bú ọba àlù tiwa, ń wá fi ń pọ́n ọba àlù tiyín, inú tiyín náà sì ń dùn, ń create problem fún yín ni, ó ń create problem fún yín ni. Wọ́n ń wẹ́ ajẹgbodò ni wọ́n tí wọ́n ń wẹ́ ní kúnra, ajẹgbodò tí ń wẹ́ ní kúnra ó ní wọ́n. Bẹ́ẹ̀ ṣe pè mí bàbá wa ìmáàmù Ọ̀yọ́, ọlọ́njẹ́ mi yóò gùn, ọlọ́njẹ́ láṣepẹ́, Ọlọ́run kó bá wa yanjú gbogbo dúkù tó fẹ́ ṣẹlẹ̀, ọ́fíìsẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní kì í ṣẹlẹ̀, Ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ tí yín tọ́ra wọ̀ gbàdúrà rẹ̀ fún yín. Ìtawà náà ń kọjú mọ́ ẹ̀ tá a dojúkọ l'Ógbómọ̀ṣọ́ yẹ, Ọlọ́run kó mú wa borí, kó là wá nínú ogun, kó là wá nínú àdánwò, kó là wá nínú fìtínà. Kò wá ní jẹ́ kẹ́yìn Ọ̀yọ́ kónú wàhálà ẹ̀sìn ní kónú fìtínà. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, ìlú bàbá mi àgbà ń sọ ìlú kò ní dàrú. Alibarikola anabi Muhammad. Ẹ ṣọ́ra ṣe pẹ̀lú ẹ̀ àtàwọn tó jọ bí irú ẹ̀, èyí tí ń pan gbogbo wọn wá sílùú Ọ̀yọ́, tí wọ́n fi gbogbo ẹ̀ kẹ́kọ̀ọ́ là báyìí, tí wọ́n ṣe làwàpàwàpà bí ọ̀rẹ́ eégún báyìí, tẹ́ni tọ́kọ́ fún wọn ò ní handwriting yẹn, ohun tí wọ́n jẹ ni wọ́n ń wá káàkiri. Wọ́n dẹ̀ ti fi tí wọ́n jẹ, wọ́n ti fi ba tí wọ́n jẹ jẹ́. Bàbá yìí náà etí ń pọn gbogbo wọn dénú lùnà tí wọ́n á fún yín ní close marking lénìí, sí ò torí tí yín gan lọ múra tí ò fẹ́ kẹ́ ẹ dé ipò mọ́mù ni, sí ò torí yín lọ múra ni? Gbogbo àṣírí làwọn náà mọ̀ fà. Sẹ́yìn ní candidate ẹ̀ ni, ẹ̀yin kọ́ ni candidate ẹ̀. Ọdọ́rìtà kan ní àgbà fọlọ́run ní wàá fún yín ní close marking. Ibi tí ẹ má wàá jẹ́ wọn ó tì yín. Onímọ̀ níyìn, ẹ dẹ̀ dáńtọ́, ẹ dá ní ìmọ̀ yín yanjú. Ó kí gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa comment, ẹ dákun, ẹ má bá wa comment bẹ́ẹ̀ yẹn, ẹ bá wa like. Mo fẹ́ kì í ṣe pé ti followers o, mo fẹ́ kí kíní yẹn ó spread káàkiri. Kò ń ṣe bú, ìmọ̀ràn ni fún bàbá mi. Ọlọ́run ní jẹ́ ẹ ṣubú fa, ẹ ní ṣubú dànù. Kò ń ṣèmi nìkan lẹ́ pè l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ wádìí òdodo lọ́wọ́ rẹ̀. Ẹ ti pe ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn kó tó kan èmi tí mo kéré yìí, ṣùgbọ́n mi ò ní dákọ, ń dákọ ẹnìkan, Alhaji wa Taofik Zubairu lọ́ba níkà.
Ọlọ́run lọ́mọ iye ìgbà tẹ́ fi jọ máa ń sọ̀rọ̀, tẹ́ fi jọ máa ń pè wọ́n, tí ẹ pé evidences tó wà lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yọ ọmọ Ògbómọ̀ṣọ́ mi ò ní lọ́wọ́. Ọ̀rọ̀ yìí yé yín gan-an, ó yé yín ju ọmọ Ògbómọ̀ṣọ́ mi tá a jọ ń gbé náà lù lọ. So ó ti wá dàbí ìgbà pé à ń gbàbọ̀dẹ̀, bóyá nítorí kẹ́ ẹ lè bá a mọ ẹ̀ ń tọ̀ lábàá nǹkan kan lọ́wọ́ gbogbo orú wọn báwọn àbáwọn tí wọ́n jẹ́ godfather rú àwọn báwọn. Tó yẹ pé ẹ bá wá nǹkan lọ́dọ̀ wọn, ẹ wá nǹkan lọ sọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ̀yin náà lẹ kọ́ wa, wa iza ista'anta fasta'inu billah. Bẹ́ẹ̀ bá ń wá ràn lọ́wọ́, ẹ má wá lọ sọ́dọ̀ èèyàn, fasta'inu billah, ẹ wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ Ọlọ́run ni. Tó bá jẹ́ pé tí ká wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ èèyàn ni, àwọn tìlú àsáwọ̀ lu wa tẹ́ ẹ gbé débẹ̀ àtàwọn tí wọ́n jọ wá síbẹ̀ yẹn tí wọ́n pọ̀n wá, tí wọ́n bá ṣe gbogbo sẹ́wọ̀n ni, ìrànlọ́wọ́ tí wọ́n wá lọ́dọ̀ àwọn èèyàn lórí ká kún ó lè jẹ lọ lórí àbòsí yìí láti nǹkan bí ọdún 2.5 sẹ́yìn àbọ̀dún 3, ìrànlọ́wọ́ tí wọ́n wá ó tó kọ́lọ́hún ti ní ká mẹ́nu dákẹ́ lórí ẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ká má sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń wá rànlọ́wọ́ sí òun káàkiri, bẹ́ẹ̀ lọ́lọ́run tú wọn láṣìírí sí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run bà wọ́n nìkan jẹ́ sí, bẹ́ẹ̀ náà lọ́kàn wọn ò balẹ̀ tó. Àwa tá a wá ní gá, tá a ní go, a ní godfather, a lẹ́nìkan kan, àlówó kankan tí ó lówó kan tí ó sponsor wa, tí ó pè é máa ṣe kí ní báyìí, kò sí. A máa sá dúró lórí wípé sẹ́ ọwọ́ tíntìní tá a ké nínú kéwù yìí ṣe á fi sọ òdodo ni. Ìdílé Ayílárọ̀ kàn wá lóòótọ́, Islam Ògbómọ̀ṣọ́ kàn wá. Bá a bá kéwú, tá a bá lọlé kéwú, ká wá kéwú lọ́dọ̀ yín, kò tún ní kàn wá tó nǹkan. A tún wá ké a rí. Ìbẹ́yìn náà lẹ́kọ́ wa ní hadith yẹn pé man ra'a minkum munkara falyughayyirhu biyadihi. Bẹ́ẹ̀ bá ti rí ní tọ́kàn yín kọ́, ẹ̀yin lẹ́la nàbì sọ bẹ́ẹ̀, ẹ̀ ń tú fún wa lójoojúmọ́, ẹ fi ọwọ́ yín kọ́, fa in lam tastati' fabilisanihi. Tẹ́ ẹ̀ bá lágbára àti fi ahọ́n ọwọ́ kọ́, ẹ fa ahọ́n kọ́. Àwọn lágbára ọwọ́, kò sówó tá a gbé kalẹ̀ pé ọya ẹja máa fi jà fẹ́ fódodo. À ń lo ahọ́n nígbà náà, ahọ́n tá à ń lò ní Alhaji Taofeek Zubairu ló àtàwọn míì bẹ́ẹ̀. Ahọ́n òní ni wọ́n fi àwọn tí wọ́n nífọ̀n lè kanna, tí wọ́n fẹ́ kí irọ́ ó di òdodo, tí wọ́n fẹ́ kí àbòsí ó di òtítọ́ ọ̀rọ̀. Irọ́ òun ni wọ́n ń torí ẹ̀ ti gbogbo orú wa yìí mọ́lẹ̀. Ẹ wo orú ìyà tí wọ́n fi jẹ Alhaji Taofeek Zubairu lọ́ba níkà. Ọ̀pọ̀ jù, ọ̀pọ̀ jù lórí kíni? Ọ̀pọ̀ jù. Wọn ò bẹ̀rù Ọlọ́run. Àwọn tẹ̀ ń tẹ̀lé yóò bẹ̀rù Ọlọ́run. Ẹ má tẹ̀lé wọn, ẹ má tẹ̀lé alábòsí ẹ̀dá, ẹ má tẹ̀lé òbílẹ̀ jẹ́, ẹ má tẹ̀lé òǹfààrí. Inna Allaha la yuhibbu kulla mukhtalin fakhur. Gbogbo àwọn alákatakítí, ẹ má tẹ̀lé wọn. Bàbá imam, ẹ dákun torí ànábì Muhammad, èmi bẹ̀ yín ni, bàbá mi ní yín jó àjọ sọ̀rọ̀, mo rí i pé ẹ ṣe present níjọ́ tá a jọ sọ̀rọ̀, mo rí i pé ẹ complete, anta rajulun kamilun fi kulli shay'in. Ẹ kàmálà bàbá ìmáàmù lọ́yọ̀ọ́, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ẹ ní fi ẹ̀tẹ́ àti àbùkù tí àsáwọ̀ ọ̀tọ̀dọ̀ wa fi ń lo ìmáàmà lọ́wọ́, ẹ̀yin ò ní fi àtàbùkù lo ìmáàmà yẹn, torí tí ó bá gbé e lẹ̀ bó sọdún yí ọdún orí kó lò ló ń bẹ̀ yẹn, ẹ̀tẹ́ àtàbùkù láwọn yóò fi máa lò ó. Ọba ò recognize ẹ̀, àwọn ìjọba ìjòyè ìlú wọn ò recognize ẹ̀. Ẹ dákun, ẹni tó bá ìlú ọba wa recognize, tí jòlìyè ìlú ò recognize, táwọn olóyè ẹ̀sìn nínú ìlú tí wọn ò recognize, bàbá wa ààrẹ mùsùlùmí ò sí lọ́dọ̀ ẹ̀, Báṣọ̀run mùsùlùmí ò sí lọ́dọ̀ ẹ̀, aṣojú mùsùlùmí ò sí lọ́dọ̀ rẹ̀, gbogbo àwọn Special Committee on Islamic Affairs, gbogbo wọn ti ródòdó tí wọn ò sí lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ń ní gbogbo ẹ̀yin àlejò wá wá torí pé ó ní backbone, ó láwọn godfather tí wọ́n dẹ̀ rich. Ẹ wá ń torí ń tẹ́ gbà lọ́wọ́ tiwọn, ẹ wá ń kọ̀yìn sí òdodo, ẹ wá ń kọjú sírọ́. Ẹ fura o. Mo sọ lẹ́ẹ̀kan pé pánsá ò fura, pánsá jáná, ajá ò fura, ajá jìn, ó lé ọba fura, olè ó kù. Alukurani, bàbá ìmáàmù, ẹ má bínú, ọmọ ní ń gba bàbá nímọ̀ràn torí ìfẹ́ kẹ́ ẹ ṣubú. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ní ó jẹ́ ká tọ́jà àáfàá tiwa tá a fẹ́ ó débẹ̀ tẹ́lẹ̀, Alhaji wa Sheikh Taofik Akeugba Gold. Bàbá gan-an tí wọ́n ti ṣe wáàsí fúnra wọn.
Èmi ọ̀bẹ lọ́hùn rẹ̀ tẹ́lẹ̀, torí mo ti béèrè pé ṣé tí mo bá dórí ìmáàmà yìí, tá a bá lọ òde, ṣé wọ́n máa pín mi ní owó tó tiẹ̀ kéré jù, ṣé máa fún mi ní ₦2 million? Ah, wọ́n ní ò lè rí ₦2 million o. Ah, tá a bá lè rí gbogbo sàárà tẹ̀ bá ń rí lóde ìyẹn, tọ́lọ́run bá ní kí n débẹ̀ o, a jẹ́ pé mo kàn wá sáfù ẹ̀sìn Islam ni, mo wá sáfù lu bàbá mi ni. Èmi ò nídìí owó, torí Ọlọ́run ti kẹ́ mi kọjá kí n lòde ká kí wọ́n á máa fún mi ní ₦2 million. Mò ń lòde tí wọ́n fún mi ₦5 million, ₦10 million. Bá Akeugba Gold ẹ̀ ní lu ẹ̀yìn láéláé. Ọlọ́run ti ṣe yín ní ìmáàmù náà, ìmáàmù àgbáyé lẹ́yìn, ìmáàmù àgbáyé ní gbogbo ayé ní ń kọ́ ẹ̀kọ́ látara yín. Ojoojúmọ́ lẹ̀ ń kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí afẹ́fẹ́, gbogbo orílẹ̀-èdè ní ń wò yín. Ìmáàmù gbogbo àgbáyé ni yín. Ọlọ́run ò tún wá ṣe yín lólóṣì àáfà, olówó àáfà ló ṣe yín. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Bàbá wa tí ń bẹ́ńbẹ̀ lẹ́ni náà, wàláhì àáfà wa ni wọ́n, bàbá wa ni wọ́n. Mani alamaka arfan fahuwa abuka fidin. Ẹni bá ti kọ́yàn ní aráàfin kan, téèyàn bá gbọ́ lẹ́nu rẹ̀ aláwọ̀ àwọn ayatul qur'aniya àti àwọn hadith ahadith tí mo gbọ́ níjọ́ tèmi àti bàbá wa ìmáàmù tòní yìí jọ sọ̀rọ̀, wàláhì tí mo yẹ pé mo ti dé nígbà fóònù mi kún ni mo delete gbogbo ẹ̀, mi bá play rẹ̀ tí gbogbo ẹ̀yìn ayé ọ̀bá gbọ́. Wàláhì ń lè sọ pé iye ayé al-Qur'ani báyìí ni bàbá mú wá as evidence. Mi sọ pé iye hadith báyìí tí bàbá bá máyà ilé wa, wọ́n fa this back ẹ̀. Tí wọ́n bá máyà ilé wa, wọ́n fa this back ẹ̀. Tí wọ́n bá máyà ilé wa, wọ́n tún fàyà mi tú nínú àwọn súrà mi. Wọ́n á wò pé irú èèyàn wo lélẹ̀ bàbá yìí pé o. Nínú sọ̀rọ̀ sí wọn tí wọ́n bá wa sọ̀rọ̀ ńjọ́ náà rí pé ah, bàbá yìí tí irú ẹni yìí tó bá bá òkú àsáwọ̀ nù lùwà yìí, tó bá bókù rẹ̀ ń bò yíyan wọ̀ ọ́nù òrùn ni. Kó ló ṣe wá jẹ́ lénìí ìmáàmù Ọ̀yọ́? Kò sí nǹkan kan tó jẹ́ kí ó rí bó ṣe rí o. Àwọn ni wọ́n fẹ́ mú yín kọsẹ̀ lára àwọn àfáà lu o. Àwọn òun ni wọ́n fẹ́ mú yín kọsẹ̀ lára àfáà ìlú. Àwọn ni wọ́n fẹ́ mú yín kọsẹ̀ lára àwọn àfáà ìlú o. Gbogbo àwọn ìdílé àwọn kángun kọ̀ọ̀kan táwọn aṣíwájú mi, àwọn àfáà mi nílùú Ọ̀yọ́ tí wọ́n ń jáde, tí wọ́n ń ká kalẹ̀ ọ̀hún, àwọn kò ṣeé mọ̀ ní làwọn ìdílé yẹn. Wọ́n gbọ́dọ̀ jókòó níbi ẹ̀ bá ti ń wé láwà níní o. Bàbá wa Imam, Ọlọ́run jẹ́ mi yín ó gùn. Àtúnṣe ló kù báyìí. Bẹ́ẹ̀ ṣe ṣe àtúnṣe, kò sí ní tó burú bẹ́ẹ̀ bá ní kí Muslim community ìlú Ọ̀yọ́ kí wọ́n gbé prógrámù náà, kí wọ́n gbé, kí wọ́n ipá wọn ni wọ́n sponsor rẹ̀. Ẹ tún láwà níyẹn wé o. Ẹ má bínú, ẹ dákun, ìmọ̀ràn ni o. Tàbí kẹ́ ẹ wó kọ̀ míì tí ẹ pè níwájú bàbá wa Aláàfin náà, bàbá wa Aláàfin Abdulhakimi Abímbọ́lá. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ẹ wá pé gbogbo àwọn tí wọ́n ń dákọ̀ yìí, gbogbo ìdílé tí wọ́n ń dákọ̀, bàbá olókùn mímọ́, bàbá àgbà Kọ́ládé, bàbá àgbà ní gbogbo àwọn bàbá tí wọ́n ń dákọ̀, àyégbàmí ni, ìwá ni, ẹ̀yìn ni, gbogbo àwọn àfáà mi ṣe ń dákọ̀, bàbá àgbà ní Sàrùmí tí wọ́n jẹ́ mufti ni, bàbá wa àgbà ní Sọ́ẹ̀lú ni, gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ń dákọ̀ ní kangunkangun, ẹ pè wọ́n, ẹ pè wọ́n o, kẹ́ ẹ jọ jókòó sí ààfin, kẹ́ ẹ ṣe bó ti yẹ kẹ́ ẹ ṣe, kó lè bá a rí bó ti yẹ kó rí. Advice ni mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ìmọ̀ràn ọmọ àti bàbá ní ẹ̀rí pé yìí ni mò ń dárúkọ, mo dárúkọ àwọn míì torí pé ọmọ ní ń perí bàbá. Ẹ pè wọ́n, ẹ dákun torí tọlọ́run, torí Ànábì Muhammad. Ẹ pè wọ́n o, ẹ pè gbogbo àwọn àáfàá ìlú Ọ̀yọ́ yẹn, ẹ ṣàtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe o, ẹ ṣe àtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe o. Èmi bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ ṣe gbogbo àtúnṣe tó bá yẹ kẹ́ ẹ ṣe o. Àwọn tẹ́jọ́ ṣèjọba nu o. Àwọn ó pè yín láàfáà wa pé wàláhì àáfàá wa, ìmáàmù wa ni bàbá àgbà Barrister Bilal, ṣùgbọ́n ẹ lè lo ìmáàmù lé wa lérí l'Ógbómọ̀ṣọ́ yìí, kò kọjá Ọ̀yọ́. Nígbà tẹ́ bá dúró síbi tó yẹ kẹ́ ẹ dúró sí, làpọ́nlé tiwa náà wọn l'Ógbómọ̀ṣọ́ òkun tiyín ní òkun tìlú Ọ̀yọ́ ní ọ̀wá máa pọ̀ sí lára yín. Ògbómọ̀ṣọ́ ò kéré ba. Báyìí bá wá ń ọkọ̀ wù mí àti máa jáde sórí afẹ́fẹ́ láti tún máa dá sọ́rọ̀ yìí ni.
Àbátan gbogbo ayé dẹ̀ ti ń tàn mọ́lẹ̀. Ẹ wọ afáwa Ridwan tí wọ́n wà ní abroad, tí wọ́n ń tan náà mọ́lẹ̀ sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run jẹ́ kẹ́mi àfààní ogun. Ẹ lọ gbọ́ bó ni èèyàn ṣe máa ń wà. Wọ́n ti sọ pé Ògbómọ̀ṣọ́ as a case study. Ìmọ̀ràn mi fún bàbá, ṣùgbọ́n àmọ́ sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, àmọ́ fi ṣe case study. Ẹ̀yin lẹ́yìn wà bẹ́ẹ̀ ṣe wáyé àti ìrẹ́ nìkan kan láti jẹ̀ta kí wọ́n jáde kí wọ́n sọ pé èyí sọ ọmọ inú ilé akéwúgbẹ̀rù. Ààrẹ nìkan kan kọ́ jáde nígbà pé ẹni tí wọ́n jáde náà gbọ́dọ̀ ronú. Nígbà tí wọ́n bá pè yín, tí wọ́n bá sọ pé kì í sọ ọmọlé akéwúgbẹ̀rù, àbí àti ẹ̀pè yín ló kọ tí adjective tí ọ̀yẹ́ kan fi qualify yín, wọ́n fi qualify yín. Ẹ̀yin gangan ó ti jáde lẹ́nu jẹ́ tán tẹ́ sọ pé ẹ̀gbọ́n bàbá mi ò ní bọ́ bá ti kú, fọ́tò rẹ̀ ní, àbúrò bàbá mi lóòótọ́ wọn ò sí láyé mọ́, fọ́tò rẹ̀ ní, ọmọ tí wọ́n bí ní, orogún ìyá mi ní, ẹni tí wọ́n fẹ́ ìyá mi lé ní, ẹni tí ìyá mi náà fi ẹni tó gbà ẹ jáde, ẹ tó gbogbo ẹ mo jẹ́rìí. Èèyàn wá wá náà lu èmi ọ̀gbọ́ bí èèyàn ti máa ń dé náà lù tí ò ní ní olùbátan, tí wọ́n wà máa fi àtàmọ́ wí àtàmọ́, àtàmọ́ wí àtàmọ́ tẹ́ wá takú. Wọ́n àwọn pé wọ́n ń bínú ológo ni o, wọ́n fẹ́ kọ́ ọmọ tó gé ṣubú ni o. Ṣé sùnnílà ní l'Ògbómọ̀ṣọ́ tó qualify ni? Lẹ́tà zoom pé ọ̀dà afẹ́ kí gbogbo ayé, afẹ́ sọ gbogbo ayé di sàlàfíà o, afẹ́ sọ gbogbo ayé di sùnní o, fine. Ṣé pẹ̀lú jàgídíjàgan yín ni? Tó bá jẹ́ pé ẹni tí ó qualify bá yẹ pé wọn ò bá fi létòó bí wọ́n ṣe ń fi létòó l'Ògbómọ̀ṣọ́ mọ́, pé wọn ò wá fi létòó mọ́ rárá rárá, wọn ò fi létòó o. Ẹ̀yin àáfàá tẹ́ lè kí tẹ́ lè ṣáájú èèyàn ṣe kútúbà, ẹ jáde, ẹ wá contest. Èyí tó dá mi lójú ni pé àáfàá tí ó jáde l'Ógbómọ̀ṣọ́ yìí tó pòun náà fẹ́ contest fún ìmáàmù yẹn, wọ́n ò lé ní thousand, wọ́n ò lé ní 1,000. Tí a bá wá ń ṣe imtihan fún, máa ń ṣe imtihan fún gbogbo wọn, wàláhì àsáwọ̀ nù wa tó dé tẹ̀yìn ń pè ní nǹkan yìí, wàláhì kò lè mú nọ́mbà 250, wàláhì kò lè mú nọ́mbà 250 nínú Ògbómọ̀ṣọ́. Tá a bá ń ka gbogbo 1,000, tírú wa yìí náà bá jáde, tírú wa yìí bá jáde, wàláhì wàláhì àsáwọ̀ tẹ̀yìn ń tẹ̀lé òní, wàláhì kò lè bí tì mí. Aksamtu bi rabbil alamin. Á ka tíra tinú àti tẹ̀yìn, á sì kọ nǹkan lẹ̀ tí ó ju tiẹ̀ lọ, torí pákéjì ní ń bẹ fún, kì í ṣe pé bẹ́ẹ̀ náà lọ́pọlọ rẹ̀ tí ọgbọ́n àrékérekè olè ní ń bẹ fún àsáwọ̀ ọmọ àparò ìmáàmù olóróró fìríǹdì ọ̀kẹ́rẹ́ lọ kó lóhun tó kígbe fògbójújà fògbójújẹ́ gbẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. Ẹni òun ní tọ́jà pópó ọmọ ni tí wọ́n ń fín pẹ̀fúmù sí, táwọn alábòsí ń fín pẹ̀fúmù sí, lẹ́yìn wá ń fẹ̀gbẹ́ kàn. Bàbá mi, ẹ̀yin àgbàlagbà ní bọ́ bá kọjú sí ọ tá, bọ́ bá kọ̀yìn sí ọ tá. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ bẹ́ẹ̀ o. Bọ́ bá kù wọ nìkan térò inú ara rẹ pa. Ẹ̀yin náà lẹ́sọ̀ gbogbo yẹn fún wa o. Bàbá mi, ẹ dákun o, èmi ń bẹ̀ yín o, ìfẹ́ kẹ́ ẹ ṣubú tọrọ ọmọ ọkọ ìlú Ọ̀yọ́ lẹ́yìn, kò sẹ́ni tó dispute ẹ̀. Ah, bàbá wa Kéwúgba Góòdì wọn èyí sáfà kan tó kéré nú ayé báṣàwọ̀ ọlọ́mú lẹ́mọ́ ní a bá gbé bẹ̀, bàbá ó ti jáde pé ẹni tẹ́ ẹ gbé wá yìí lọ́nà báyìí, lọ́nà báyìí, lọ́nà báyìí, kì í sọ ọmọ náà lè tí wọ́n sì proof ẹ̀. Ṣùgbọ́n tó mú gbogbo wọn dákẹ́ òun, ó túmọ̀ sí wípé wàláhì ẹ̀yí sọ máa lè ọmọ ọkọ̀ dá halali akéwúgbẹ̀rú nìyí. Tó bá jẹ́ pé tìmọ̀ téèyàn fi lopò ní ó kún síbẹ̀. Tó bá jẹ́ pé òye téèyàn fi máa darí èèyàn, Ọlọ́run bùn yín. Kí ló dé tẹ́ já wọn kan tó jẹ́ pé fi owó ni wọ́n ní? Kí ló dé tẹ́ jẹ́ kí wọ́n wá máa control yín, tó jẹ́ pé àwọn ti ní hidden agenda kan tí wọ́n fẹ́ sọ àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan dà? Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní close marking. Ntọ́lọ́wọ̀n bá ṣe fún yín, ọmọ èèyàn kan ò lè ṣe fún yín. Ẹ má jẹ́ wọ́n fi mọ́tò tàn yín o. Bá mi, bàbá mi, ẹ má jẹ́ wọ́n fi mọ́tò tàn yín o. Ẹ má jẹ́ wọ́n fowó tàn yín o. Kullu mani alayha fani. Bí wọ́n kọ́lé jọ fún yín rẹ́gẹ́dẹ́, yóò tán jọ kan. Bí wọ́n kó mọ́tò fún yín bí ẹgbẹ̀rún, yóò tán jọ kan. Bí wọ́n bá ló tí wọ́n bá kó owó sí báǹkì yín rẹ́rẹ́ tí ò ṣe kà mọ́, yóò tán jọ kan.
Wàyábùkọ wájíhù rabbika dhul jalali wal ikram. Ntí ó ṣẹ́kù náà ni pé ńjọ́ tẹ̀yin náà bá lo ipò màmá bàbá yín, tẹ́ ẹ bá gbogbo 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 tẹ́ ẹ tọ́, tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá pàdé Ọlọ́run ọba yín, ẹ pàdé Ọlọ́run ọba yín báyìí, kí lẹ fẹ́ sọ fọ́lọ́run níjọ́ náà lórí ọ̀rọ̀ ìlú yín? Kí lẹ fẹ́ sọ fọ́lọ́run lórí ọ̀rọ̀ ìlú òǹlú yìí náà tọ́jẹ́ lu Ògbómọ̀ṣọ́? Kí lẹ fẹ́ sọ fọ́lọ́run? Ọlọ́run ó bi wá, Ọlọ́run ó bi wá o. Èèyàn ló ṣe mí ní bákan, ló jẹ́ kí n jáde ní dédé àkókò yìí pé ọ̀rùn tó kù lókè ọ̀tà sọ̀ọ́sàgbẹ̀. Àtúnṣe àyè sì wà fún yín láti ṣe àtúnṣe. Ọlọ́run ó fa àlùbáríkà yóò fi ṣe ìtẹ́ ṣe níjó ní àlùbáríkà ọlá ànábì Muhammad. Ẹ jókòó mi. Wọ́n ní ìdílé kan bẹ lọ́yọ̀ọ́ tó yẹ pé àwọn gẹ́gẹ́ náà máa ń wé ìmáàmù ní láwàní. Ẹjọ́ jẹ́ pé ìdílé yẹn ni ó wé yín. Àfáà kan tún sọ láàárọ̀ pé tí wọ́n bá ti wé láwàní yẹn tán, ìmáàmù gẹ́gẹ́ bí àádá tiwọn nìyẹn. Lànà àádá tó ń wọlé gẹ́yìrì náà àádá tiwa ń bẹ bá a ṣe máa ń ṣe àádá tiwa ń bẹ l'Ógbómọ̀ṣọ́ bá a ṣe máa ń ṣe. Títí yín náà ni wọ́n sọ wọ́n lẹ́nu àwọn kan, ìdílé kan ní òwe. Bẹ́ẹ̀ bá ti wá wé tán, ẹ wàá jó láti bí ààfin, ẹ wàá jó lọ lé bàbá yín. Bẹ́ẹ̀ síbẹ̀, bẹ́ẹ̀ síbẹ̀, mi ọmọ, ṣùgbọ́n àwọn àáfàá kan tó jáde láàárọ̀ wọ́n lẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Kẹ̀sì síbẹ̀ lọ́dà bá mi, Ọlọ́run jẹ́ mi yóò gùn ọ́. Kẹ́ ẹ síbẹ̀ lọ́dà àfààná Muhammad bẹ̀yìn, kẹ́ ẹ síbẹ̀ lọ́dà o. Kódà wọ́n tún ní jímọ̀ àkọ́kọ́ tẹ́ ẹ bá kọ́kọ́ kí mẹ́rin ni wọ́n lẹ́ẹ̀tún kú mọ́ṣáláṣí báyìí, ẹ̀ tún jó lọ lé bàbá yín bákan náà ni. Bàbá mi, ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ká ṣe bó ti yẹ ká ṣe kó lè bá rí bó ti yẹ kó rí. Àwa fẹ́ kí ẹ̀yin náà ó rúure kẹ́ sọ̀kalẹ̀ rí ni. Bàbá wa Sheikh Masoud Ajókídẹró, bẹ́ẹ̀ ni tí wọ́n kúrò lánàá, àwa súnmọ́ wọn níwọ̀nba díẹ̀ náà ni o. Àwọn àáfàá wa ní lọ́ máa ń mú wa kí wọn, láti jẹ́ ká mọ̀ wọ́n. Àwọn àáfàá àgbà ń sọ ẹ̀lú bàbá mi Abdulrasheed, bàbá mi Abdulrasheed nílùú Ọ̀yọ́, tí wọ́n jẹ́ ọ̀kan náà àwọn àsátísà ní ọ̀dọ̀ bàbá àgbà ń sọ ẹ̀lú, àáfàá tiwa ni wọ́n. Ẹ dákun torí ànábì Muhammad, bàbá mi, ẹ ń dánu dúró báyìí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ òkun àgbọ̀n, òkun àgbọ̀n, òkun apẹ̀rẹ̀, àmọ́ ẹ bá mi ronú sí i. Ẹ dákun bàbá mi, ìmọ̀ràn ní ẹ̀yin ni mo dẹ̀ dájú ẹ̀kọ́ mọ́ kàn ń fi Ògbómọ̀ṣọ́ ṣe case study ni. Àwa ti wọ one chance already. Vazalu ahala dhikiri in kuntum la ta'lamun. Gbogbo ẹ̀yin yòókù náà tẹ́ ń wò mí lórí afẹ́fẹ́ dédé àsìkò yìí, tí ẹ bá mọ òtítọ́ àtòdodo lórí ìmáàmù Ògbómọ̀ṣọ́, lórí issue Ògbómọ̀ṣọ́ yìí, ẹ pé gùn kíní, ẹ pé kejì, ẹ ṣèwádìí, ẹ ṣe research. Bí àfàwà Ridwanullahi bí wọ́n ti ń ṣe nìyẹn. Wọ́n ó pegun àkọ́kọ́, wọ́n ó pegun kejì, wọ́n ó pegun àkọ́kọ́, wọ́n ó pegun kejì, wọ́n dẹ̀ béèrè òdodo, wọ́n dẹ̀ àti bẹ̀ wọ́n dẹ̀ ń rí fact. Kí ló dé táwọn kan ṣe táwọn ṣáìdì, táwọn ṣáìdì, táwọn wà ní ṣáìdì kan tẹ́ ẹ̀ fẹ́ ẹ̀ kan? Ó yà wá lẹ́nu, ó yà wá lẹ́nu. Ó tiẹ̀ wá yẹ gbogbo ẹni kò yẹ ẹ̀yin kọjá pé ẹ̀yin lẹ́fì sọ́dọ̀ àwọn eléyẹn, kò yẹ ẹ̀yin. Wọ́n kọ́ ẹ̀rẹ̀ bá yín ni. Ẹ̀yin dẹ̀ pé ẹ pé nímọ̀, ẹ pé ní bíbí, ẹ pé ní mímọ̀, ẹ pé ní bíbí, ẹ pé ní títọ́. Ẹ kàn lè bọ́ sórí afẹ́fẹ́ ní ìsìn, àbí kẹ́ wá wà lórí múmbàr, kẹ́ wá gbà máìkì mú, kẹ́ wá máa ta ọfà sínú ààfin bàbá wa aláàfin, kẹ́ máa sọ̀kù ọ̀rọ̀ lù wọ́n. Mo rò pé ẹ̀yin náà ẹ rí, kì í ṣe pé mo rò, ẹ rí, ẹ sì rí gbọ́, ẹ rí kà ní. Kí àsáwọ̀ nù lù ọmọ sọ fún ọba tiwa wípé ọmọ aláìjẹbẹ̀ rí. La ilaha illallah. Ó wo jẹ́ mi lọ ẹnu mi lọ. Kábíyèsí o, òrùmọgẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ o. Bọ́mọ àsáwọ̀ yẹn ṣe wínú bísíkí kí wọ́n fi bísíkí bísíkí, wọ́n fi bísíkí tán lẹ́nu wò bísíkí. Ọba náà ló tura ní bá wí, ṣùgbọ́n ó lè dọ́dọ̀ tiyín kọ́ mọ́ sọ fún wa pé ajíṣe bí Ọ̀yọ́ làárí, kọ̀sádé kan tó dàbí adé abẹ. Bẹ́ẹ̀ ni òun kọ́ ni ó sọ fún wa sọ́mọ̀tàn lẹ Yorùbá ni.
Gbogbo tí ń ṣe yẹn kò mọ ìtàn. Ó fẹ́ tún dàárín bàbá wa ikú bàbá yèyé àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, tó ń fẹ́ yé sáàrin wọn nìyẹn. Bàbá, ẹ̀yin bàbá wa méjèèjì, ẹ jẹ́ ìyàsọ́dọ̀ tí yín náà díẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi àpèrè àwọn bàbá yín, mo fi bẹ̀ yín o. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹ kéré o, ilẹ̀ Yorùbá yẹ, Ọlọ́run kó lé yín lọ́wọ́ o. Àmọ́ ẹ̀ lè dá ṣe gbogbo àwọn ọba yòókù náà lẹ́jọ́ ṣé tí ilẹ̀ Yorùbá fi dá. Ẹ má jẹ́ kí ẹ jẹ́ ká pa ìtàn tó ti lọ. Aláàfin àná àti Ṣọ̀ún, wọ́n jọjà ni wọ́n ọjọ́ jà o. Bàbá wa Abdulhamid Ọláyíwọnú Ọlá, ikú bàbá yèyé, aláṣẹ kejì òrìṣà, kábíyèsí o, àbàbá dáadáa, bàbá àlùbáríkà, Ọlọ́run jálè kìámọ̀ dáa fún ikú bàbá yèyé, bàbá Abdulhamid títànà, Aláàfin àná. Bàbá àmọ́ láìkí wọn pọ̀. Ìjọ tí n bá ti lọ lé kí oúnjẹ ṣé Saturday ni bàbá máa lọ stadium ní àbíjọ Sunday tá a bá lọ lé kí ó bá sá lé kí ó. Èmi náà jog tẹ̀lé bàbá lẹ́yìn tí wọ́n bá ti déwájú dọ́bà, máa jog tẹ̀lé bàbá lẹ́yìn tá a fi dá àfin ni. Á jog tẹ̀lé alẹ́ tá a náà fi ṣe exercise pẹ̀lú bàbá yẹn, bàbá tó dáa, tó nice. Nígbà tí àkókò wa ń tó bọ̀, tákòókò tó bọ̀ sí bàbá wa Ṣọ̀ún tàná, bàbá wa Muhammadu Jamiu Oyèwùmí Ajagungbadé kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Nígbà àkókò ń tó bọ̀ sáwọn méjèèjì, àwọn méjèèjì mọ̀ wára wọn kan. Bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́, wọ́n sì gbéra, bàbá wa Abdulhamid, wọ́n sì gbéra, wọ́n wá sílùú Ògbómọ̀ṣọ́, wọ́n sì wá bẹ́ẹ̀ kejì wọn wò. Nígbà wọ́n sì bára wọn sọ̀rọ̀, wọ́n bára wọn sọ̀rọ̀ pé dáhùn, jẹ́ ká gbogbo ohun tí ń bẹ láàdúgbò ẹjọ́ lodò lọ́mú mi, ẹjá fi ń tọ́ dálẹ̀ dà wọn tí ń bọ̀ wá lẹ́yìn wa tí wọ́n jẹ́. Ẹ fídíò, fọ́tò rẹ̀ ń bẹ, fídíò rẹ̀ ń bẹ. Gbogbo àti wọ́n wá sÓgbómọ̀ṣọ́, yàrá Aláàfin wá sÓgbómọ̀ṣọ́, tí wọn ò fi tipò ṣe mọ́, tí wọ́n wò pé ọ̀rẹ́ mi ni, àjọ nílẹ̀ Yorùbá yìí ni, ẹja wà rẹ̀ pọ̀ ni. Wọ́n sì wá, wọ́n sì jọ sọ̀rọ̀ láàrin ara wọn, wọ́n ṣe dáadáa, wọ́n rẹ́rìn síra wọn. Ẹ dákun, eléyìí náà la fẹ́ láàrin ẹ̀yin àti bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ tòní, bàbá wa Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ lẹ́ẹ̀kẹta. Ọ̀rẹ́ yín la fẹ́, àfọ́tà ká ní ṣíṣe l'Ógbómọ̀ṣọ́ ń bíbá kí bàbá wa Ṣọ̀ún ó invite yín, kẹ́yìn náà gbé kẹ́ gbọ́ láńlá yín, kẹ́ gbé wá, kínú àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ó dùn bá a bá ti rí yín. Kẹ́yìn náà ní nǹkan bẹ̀ yẹn, kẹ́ ẹ pé bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land pé ọyá wa jókòó tì mí, kẹ́ ẹ jọ jókòó tì ra yín, káwọn ọmọ Ọ̀yọ́ náà rí àwọn ọba tiwa náà, káwọn náà pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ni ọ̀rẹ́ yín la fẹ́, àfẹ́ ọ̀tẹ̀. Má jẹ́ káwọn eléré ibú tí wọ́n ń wá ní tí wọ́n jọ dá nǹkan lẹ̀ láàrin yín. Àwọn elébi làwọn tẹ́ ẹ rí wọn ni wọ́n ń wá bí wọ́n ó sì dàrí yín rú ni. Eléyìí jẹ́ message fáwọn bàbá wa ọba méjèèjì. Ẹ máa pera yín, ẹ dákun, ẹ má jẹ́ wọn ó yé sí yín láàrin. Ẹ fi ìbẹ̀rù Ọlọ́run ọba ṣe. Kò síjà kankan láàrin Aláàfin àti Ṣọ̀ún, Aláàfin tàná, Ṣọ̀ún tàná, kò síjà láàrin wọn, wọ́n ti yanjú ara wọn kí wọ́n tó lọ. Ẹ dákun, Ọlọ́run wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa o, ojú òsì ní tiwa o. Màá dárun dúró níbí báyìí. Aqulu hadha, astaghfirullah li wa lakum. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, alhamdulillahi rabbil alamin.